Ó ṣẹlẹ̀, Adébánjọ àti Fáṣọ̀rántì dojú ìjà kọra wọn, ọ̀rọ̀ Tinubu ló di wàhálà. Olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Afẹ́nifẹ́re tẹ́lẹ̀, Olóyè Reuben Fáṣọ̀rántì àti olórí ẹgbẹ́ náà báyìí, Olóyè Ayọ̀ Adébánjọ ti dojú ìjà kọra wọn lórí ọ̀rọ̀ ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Tinubu, táwọn méjèèjì sì ń takò ara wọn lójú gbogbo ayé. Kódà táwọn ọmọlẹ́yìn olóyè Fáṣọ̀rántì ń sọ pé òun sì ní ojúlówó olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tí Adébánjọ sì ń dáṣẹ́ ara rẹ̀ jẹ́ lásán. Ẹ ò rántí pé ìjà ti bẹ́ sílẹ̀ láàrin Fáṣọ̀rántì àti Adébánjọ lọ́dún tó kọjá nígbà tí Adébánjọ kéde pé olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re fòǹtẹ̀ lù fún ipò ààrẹ, ṣùgbọ́n tí Fáṣọ̀rántì fàtẹ̀jáde síta pé Tinubu làwọn fòǹtẹ̀ lù àti pé òun sì ní ojúlówó olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí kì í ṣe Adébánjọ. Ṣá o, lẹ́yìn tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣèpàdé nílé Adébánjọ tó wà nílùú Ìjẹ̀bú Igbó nípìnlẹ̀ Ògùn lọ́sẹ̀ tó lọ lọ́hùn láti jẹ́ kó di mímọ̀ pé àwọn kò kí Tinubu kú oríire, ní Fáṣọ̀rántì tún fi àtẹ̀jáde síta pé àwọn kí Tinubu kú oríire àti pé iṣẹ́ Afẹ́nifẹ́re kọ́ ni Adébánjọ ń jẹ́ bí kò ṣe iṣẹ́ ara rẹ̀. Nígbà tí òṣèlú yóò tún wá dá ìjà sí àárín àwọn arúgbó méjì yìí ní àsìkò tí Adébánjọ àtàwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re fòǹtẹ̀ lu Gbadebo Rhodes-Vivour ti ẹgbẹ́ òṣèlú Labour Party fún ipò gómìnà ìpínlẹ̀ Èkó. Kíákíá ni Fáṣọ̀rántì náà fàtẹ̀jáde síta pé gómìnà Babájídé Sanwó-Olú lòun àtàwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re fòǹtẹ̀ lù àti pé kí ẹnikẹ́ni má ṣe dá Adébánjọ lóhùn. Bí àwọn àgbà méjèèjì tí wọ́n sún mọ́ra wọn tẹ́lẹ̀ yìí ṣe ń takò ara wọn níta gbangba tí wọ́n yẹ̀yẹ́ ara wọn ló ń ba ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá nínú jẹ́, tí wọ́n sì ń bi àwọn ọba ilẹ̀ Yorùbá láti tètè pe àwọn àgbà méjèèjì náà lórí bí wọ́n ṣe ń farúgbó ara yẹ̀yẹ́ ara wọn lójú gbogbo ayé nítorí ọ̀rọ̀ òṣèlú.